Yí ọ, mo challenge rẹ, PhD holder ní ọ, PhD holder lèmi náà.
Lálá kó níbi ìyẹ́dí wà tàdára kàní wà á ń ta àbí. Tí àpẹẹrẹ wọ́n bá ń ṣe kí ní àti wọ́n lu bàbí ìsìn níṣe, ìwọ máa jó, ó tún máa náwó, gbogbo owó tó ń ná yẹn, ẹ́ òun náwó sì di ẹbọ ni. Tó kíyà dáadáa. Tó ká sọ pé ọmọ tó máa ń tó sọ ni, àfáà tó yẹ kó bá etí àfáà yẹn.
Tí o bá yí ọ, mo challenge rẹ, PhD holder ní ọ, PhD holder lèmi náà. Arabic ló ṣe, Arabic lèmi náà ṣe. Tó bá jó òyìnbó ni, dájọ́ tẹ́sí. Tó bá jó Lárúbá ni, dájọ́ tẹ́sí. Eré ìmọ̀ọ́mọ̀ tó wà, dákun, má máa wúwo tòótọ́ mọ́. Ṣùgbọ́n tó wì bí o bá yí ọ, má takò ọ̀rọ̀ wa. Ẹni tí ò bá ti jú ẹni kó tó sọ̀rọ̀, kò dà kéèyàn náà ti jú òun náà, torí ó láwọn tá à ń tijú mọ́ lára l'Ógbómọ̀ṣọ́. Ó sì kàn ń jò níyì tí mo sì l'Ògbómọ̀ṣọ́ ìfún lé sí, ó padà apologize publicly. Ó ní dàgbà máa bẹ̀rẹ̀ kí bùrọ̀ ṣe á bí o, àníjà mọ́ o. Ó tún wá tọ́jà míì, ó tún wá ní o tún bẹ̀bẹ̀ ń já fún ọ lésì rẹ̀. Ìmáàmù èyí sẹnu wótòwótò. Ẹni ó bá ti gba PhD kèé jábọ́, kèé lose. Dáadáa, ẹ máa gbá wọn lójú. Ẹ dákun tó tọ́ lọ́hùn, ẹ dákun ṣe sùúrù tó tọ́ lọ́hùn. Ìjòkó ẹ̀lẹ́ kàdírí ẹ ṣe ìjòkó lè bú, kìí sì ìjòkó ẹlẹ́ tá a ti ń tàbùkù èèyàn. Ìjòkó ẹlẹ́ àbíkiri ni, ìjòkó ẹlẹ́ mímọ̀ ni. Àmẹ́ni tọ́rọ̀ ò bá yé, ó dáa kí wọ́n fi yé e. Tó ti yé, ọ̀tọ̀ ní khalifa, ọ̀tọ̀ ní ìmáàmù, ọ̀tọ̀ ní ìmáàmà. Ìyẹn lè jẹ́ ìmáàmù kó wọ́n sí ìmáàmù lára rẹ̀. Ó sì dá àbáwá Khalifa Adam, ẹni bá ti ń fi yín yin àwọn tó bí yín. Àwọn kan wọ́n ń fi wọ́n tàbùkù lù wọn ni. Ẹ má jẹ́ kí wọ́n fi ẹ̀yin tàbùkù ẹbí, ẹ má jẹ́ wọ́n fi yín tàbùkù lù. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ tí yóò máa jáde lẹ́nu yín kó jọ ọ̀rọ̀ tí Mọ̀lánà Sheikh Shazili. Zikiri tẹ́ ẹ máa ṣe kó jọ tí Mọ̀lánà Sheikh Shazili. Ẹ̀hẹ́n, kó máa ní ládàbí nínú, kó sì máa nítumọ̀. Àbá tó sọ̀rọ̀, ọ̀rọ̀ òye ni. Ó dùn mí pé PhD holder ni, pé mi náà sì jẹ́ PhD holder. Mo sì kẹ́fí sí pé ṣé ó sì wọ́ọ̀fì kí wọ́n award rẹ̀ ní PhD, torí Arabic ló ṣe, kò sí Islamic studies. Pàtó wá ń ka orin tí wọ́n á rí pé yín tí ń wíwùn náà kò yé e, tó wá ní wọ́n tàdá araka ní tàdá araka ní kọ́ ní bẹ́ẹ̀ bí orin. Wọ́n yẹ kíkẹ́ ó yọ pé fílù làámùrì ni, kì í ṣe tàdá araka ní wọ́n tàdá araka ní kò sì borin jẹ́. Pàtó ṣe Arabic with PhD, tó wá tún wá ń gẹ́gẹ́ bí lórí mímbàrí, mímbàrí èsáyè ékú, tó wá ní ó sì sí Arabic tó ń tọ́lọ́run jẹ̀mọ́, ó ti fi escape route kalẹ̀. Ó ní àwọn kan ṣe síkìrì tó dá o, àwọn kọ́ ní ń bá wí o, kó wà ní kébẹ̀ wọn ni ó wàá gbà yọ. Ẹni tí ò bá tijú ẹni kó tó sọ̀rọ̀, kò dà kéèyàn náà tijú òun náà, torí ó láwọn tá à ń tijú mọ́ lára l'Ógbómọ̀ṣọ́. Ó sì kàn ń jò níyì tí mo sì l'Ògbómọ̀ṣọ́ ìfún lé sí, ó padà apologize publicly. Ó ní dàgbà máa bẹ̀rẹ̀ kí bùrọ̀ ṣe á bí o, àníjà mọ́ o. Ó tún wá tọ́jà míì, ó tún wá ní o tún bẹ̀bẹ̀ ń já fún ọ lésì rẹ̀. Ìmáàmù èyí sẹnu wótòwótò. Ẹni ó bá ti gba PhD kèé jábọ́, kèé lose. Ó gbọ́dọ̀ wà guided, ó gbọ́dọ̀ wà restricted. Tó ń tó bá sọ, ń tó bá sì sọ, ó gbọ́dọ̀ ní reference. Kèé kàn yanu rẹ̀ kó máa wá expose ignorance ara rẹ̀. Wọ́n máa wò pé, are you a PhD holder? Ó ti wá PhD tí wọ́n gbà wọn, ó ń ṣe mí lè mọ̀ ṣé Arabic ló fi kọ́ ní àbẹ́ èbó nínú òwò ọ̀bí Lárúbáwá kọ́. Ní tí ò wá yé ń bẹ̀ ni pé nínú adab, wọ́n ń pe kíní kan ní mustalahat, nínú nakudu mufradat, nínú táwọn fi criticize àwọn alfaz, wọ́n ń pa àwọn kan ní istilahat. Tí wọ́n bá lò nínú ìmọ̀ kan, tán bá lò nínú mọ̀mí, ọ̀tọ̀ ní tí ó bí. Ṣé Nasiru Kabara ó fi istilahat ó fi kọrin. Ó ní nahnu harfun fahaku mamma shi'ta min fatihina aw kasrina. Tó bá lọ fẹ́ tún ní fatiha náhù, yóò yí ọ lọ́wọ́. Tó bá lọ fẹ́ tún ní kásìrù náhù, yóò yí ọ lọ́wọ́. Tó bá lọ fẹ́ tún ní dámù náhù, yóò yí ọ lọ́wọ́. Ó gbọ́dọ̀ lè mọ kí ni àwọn ìsìláhàtù sùfíyà.
يا رسول الله خذ بيدي.
Ìkan sí ọ ni kó o tó lè tako àwọn ní ya Rasulullahi khudh biyadi, lè mọ kí náà ń pè ní kí ni túmọ̀ àkádà ní èdè Lárúbáwá, ọ̀nà mélòó ni wọ́n ń gbà lò ó. Tọ́ba ní àkádà wú ọ̀tọ̀, Tó bá ní àkádà àléhì ọ̀tọ̀, tó bá ní àkádà bìyẹ́dìhì ọ̀tọ̀.
Hayyakumullah.
Ó wá ní wọ́n tàdára kíní, ó wá ní ẹ ṣé ìránṣùrù ẹ wá ṣàánú mi o, ṣé ṣàánú mi tàdára kíní? Èmi ò ní tún fún ọ, padà lọ sí PhD thesis rẹ, lọ tún wò.
Ṣé sọláàtì?
Tún mú jíjù rẹ gbé ọ̀rọ̀ ìmọ̀ ní.
Ṣé sọláàtì?
Tí o bá yí ọ, mo challenge rẹ, PhD holder ní ọ, PhD holder lèmi náà. Arabic ló ṣe, Arabic lèmi náà ṣe. Tó bá jó òyìnbó ni dájọ́ tẹ́sí, tó bá jó Lárúbá ni dájọ́ tẹ́sí. Ó wá ní wà á ń tàbí wọ́n ní torí pé ìrẹ́ ni bàbá mi òun á kéwò yé.
La ilaha illallah.
Àlàábù nínú èdè Lárúbáwá, aṣáájú náà ń pè ní kílẹ̀. Dàgbàgbọ́ ni ó jẹ́ bàbá tí wọ́n náà ń tàbí kò túmọ̀ pé ọ̀rọ̀ bí mi. Ṣé bá sọ pé ń tà wá lì dí, ó túmọ̀ pé ìwọ ló bí mi gángan nù. Àmọ́ ń tàbí kìí ṣe bàbá pé bàbá mi, àmọ́ dàgùn torí tọ́ lọ́hùn. Eré ìmọ̀ ọmọ tó wà dákun, má máa wúwo tòótọ́ mọ́. Ṣùgbọ́n tó wì bí ò bá yí ọ, má takò ọ̀rọ̀ wa.
Hayyakumullah.
Àwọn táwọn wò mọ́ ọ lára lábí sẹ́nu kù báyìí. Àwọn tó wọ́n tún tẹ̀síwájú, dùkọ́ kọ́ ìdá ìbùdá ìyín tó bá gbàdé kò ní tọ́ lọ́rùn.